Ní tùbútòrò torílẹ̀-èdè Benin ní gbogbo àwọn ọba ládéládé ti láǹfààní láti péjú pésẹ̀ ní ọjọ́ 31 oṣù karùn-ún ọdún 2023 tá a wà yìí sí ààfin ọba kábíyèsí ọba ìlú Ìpòbẹ́. Àpapọ̀ ẹgbẹ́ kan tá a pè ní Conseil suprême des chefferies traditionnelles du Benin, àwọn ni wọ́n fi jókòó ìpàdé wọn sí ààfin kábíyèsí ọba Eléṣíkàmí Àdìgbòlá Adékíwọ́ Tẹ̀bọ̀lẹ̀. Kó wa ọba tó wà ńbẹ̀ ló fi rẹ̀ hàn kí ètò gbogbo tó bẹ̀rẹ̀. Kábíyèsí ọba Hess Àkànnímúlérò ló fi àdúrà ṣíde fún gbogbo ètò ọ̀hún lẹ́sẹẹsẹ. Nínú eléyìí tí wọ́n ti fi ọ̀rọ̀ ọ̀hún léde, ìjábọ̀ lórí iṣẹ́ tí wọ́n ti gbé ṣe àti ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn ọmọ yahoo yahoo, ìyẹn àwọn oníṣìbẹ́ criminality, èyí tí wọ́n ń lo àwọn olóríṣà láti máa fi dúnkokò máwọn ènìyàn lórí ayélujára. Bákan náà ni wọ́n tún fi àwọn ọ̀rọ̀ pẹ́pẹ́pẹ́ tí wọ́n fi kalẹ̀ láti jẹ́ kí gbogbo ọba tí kò tí ì lórúkọ ara ẹ̀ nínú ìwé àwọn ọba yìí kó gbìyànjú láti ṣe àwárí orúkọ ara ẹ̀. Ètò lórí bí ẹgbẹ́ yìí bó ṣe lè tẹ̀síwájú ló gbẹnu àwọn ọmọ ẹgbẹ́ náà kan. Níparí, kábíyèsí ọba Eléṣíkàmí Àdèbọlá Adékíwọ́ Tẹ̀bọ̀lẹ̀ tó jẹ́ olórí olùgbàlejò, ó bá ikọ̀ iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV sọ̀rọ̀.
Ẹ ohun dáadáa lè wọ́n ṣe, torí ojoojúmọ́ làwa náà lọ ẹ̀dẹ̀ wọn lóhùn fún pọ̀dé lákún plateau àti wèmí àjọ ń ṣe ni àti zoo náà tó sálà tó kẹyìn ìpè kábíyèsí wọn ìlú Ìgànbà yìí wọn ní ìlú Ègùn wọn kankan oríṣiríṣi ló wà ìbílẹ̀ ni àjọ ń ṣe pọ̀nà mọ́ wọn wò falẹ̀. Ojoojúmọ́ làwọn ń lọ, là ń pè wọn, làwa ń pè wọ́n, ń pè wá, là máa ń lọ ọ̀pọ̀ àmọ́ lẹ́nì wọn lẹ́dọ̀ yìí kábíyèsí kò bẹ́ẹ̀ làwọn fẹ́ ṣe ìpàdé yìí sẹ́ o. Ètò ẹ̀ lọ́fà nìyẹn fún wa bí náà mi dùn.
Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.